Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti yan àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 12 láti ṣiṣẹ́ lórí ètò àbádòfin ìlànà ti ètò ìdìbò. Ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ dímọ̀ wípé wọn yóò máa ti ojú ọ̀nà Èkó sí ìlú Abẹ́òkúta pa fún ọ̀sẹ̀ 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìwé ìrìnnà físà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ti bá àwọn ènìyàn tí wọ́n ṣekú pa àwọn ènìyàn kan ní ìlú Ìdó Ayégúnlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní àwọn ènìyàn tí wọ́n jí gbé ní Ọ̀rá Ìgbómìnà ni wọ́n ti ń béèrè 100 mílíọ̀nù náírà lórí ẹnìkankan wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà, lórílẹ̀‐èdè Morocco àti lórílẹ̀‐èdè kan ní ilẹ̀ adúláwọ̀ tí ń fi ojú ẹ̀gbẹ́ kan wò. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 12 tí wọn yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àbádòfin ìlànà ètò ìdìbò àtúnṣe rẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio ló kéde orúkọ àwọn ènìyàn wọ̀nyí gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ náà níbi ìjókòó wọn tí ó wáyé ní òní. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé àwọn ẹni wọ̀nyí tí orúkọ wọn jẹ́ aṣòfin Orji Uzor Kalu àti aṣòfin Tahir Monguno ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣe pàtàkì fún àwọn ẹni wọ̀nyí láti fi ikùn lukùn pẹ̀lú àwọn tí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè wo bí wọ́n ṣe fẹ́ gbé ọ̀rọ̀ náà sí. Bí ẹ kò bá gbàgbé wípé ètò ìwọ́de ló ti wáyé ní àná káàkiri ìlú Àbújá lórí bí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ṣe tako ìgbésẹ̀ àtúnṣe àbádòfin náà ní ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa fi ìgbà díẹ̀ ti ojú ọ̀nà Èkó sí ìlú Abẹ́òkúta pa fún àwọn àtúnṣe tí wọ́n fẹ́ ṣe ní ojú pópónà. Ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n kéde eléyìí nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láìpẹ́ wípé iṣẹ́ àtúnṣe náà ni yóò gbìnàyà lọ́jọ́ 11 oṣù kejì ọdún tí a wà yìí láti lè fún àwọn ti ẹ̀ka ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtúnṣe tí ó lọ́rìn àti èyí tí ó ṣe pàtàkì fún ojú ọ̀nà yìí. Ẹni tí ń ṣe alábòójútó fún ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Olúwaṣeun Òsíyẹmí ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ àtúnṣe yìí ni yóò máa wáyé ní àwọn ojú ọ̀nà kan dé ibì kan tí wọ́n pè ní Sango Tollgate. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ojú ọ̀nà márosẹ̀ yìí ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe lé lórí láti ọjọ́ 11 oṣù kejì ọdún tí a wà yìí di ọjọ́ 11 oṣù kẹta ọdún 2026. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé eléyìí ìpele méjì ni ó pín sí. Ìpele àkọ́kọ́ ni yóò máa kọ́kọ́ wáyé ní ìlú Èkó, nígbà tí ìpele ìkejì yóò máa wáyé ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde fún àwọn ènìyàn, alábòójútó náà wá sọ dímọ̀ wípé ìgbésẹ̀ yìí ó ṣe pàtàkì láti lè rí pé gbogbo àwọn nǹkan ń lọ déédéé lójú òpó ní ojú ọ̀nà márosẹ̀ náà. Ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn arìnrìn-àjò láti orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ṣọ́ra bí wọ́n ṣe ń pẹ́ ju àsìkò tí ó yẹ lọ ní orílẹ̀-èdè wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé irúfẹ́ ìwà yìí ó lè dabarú àǹfààní èyí tí ó wà ní ìkàlẹ̀ fún àwọn ẹlòmíràn tí wọ́n fẹ́ wá sí orílẹ̀-èdè US.
Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wáyé láti ṣe àtúnṣe nípa ti àwọn ìgbésẹ̀ wíwọlé sí orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X nínú àtẹ̀jáde tí ó wáyé ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tẹ̀lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlànà òfin wíwọlé sí orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìwé ìrìnnà àwọn ìlú míì ni ó ti tẹnubọ epo, ṣùgbọ́n wọ́n kọ̀ láti má fi orílẹ̀-èdè náà sílẹ̀. Wọ́n ní ṣíṣe eléyìí kò lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn aráabí yìí, kódà yóò ṣe ìpalára fún àwọn ènìyàn tí wọ́n tún fẹ́ wá sí orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé tí wọ́n bá ní ọ̀rọ̀ kan tàbí ìkejì tó fẹ́ fi tó àwọn létí, kí wọ́n gba ojú òpó àwọn kan sí wọn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Olójúdò ti Ìdó Ayégúnlẹ̀, Ọba Tìmílẹ́yìn Àjàyí, ni ó ti kéde rẹ̀ wípé àwọn afurasí mẹ́rin tí wọ́n lọ́wọ́ sí ìṣekúpa àwọn ènìyàn ní abúlé Ìdó Ayégúnlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ọwọ́ òfin gbé. Ọba aládé yìí ni ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn afurasí wọ̀nyí ni wọ́n ti wà ní ọgbà àtúnwàṣe tó wà ní Iléṣà fún 30 ọjọ́ kó tó di wípé wọ́n mú ojú wọn ba ilé ẹjọ́ magistrate. Gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti sọ ọ́ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí òun ló ṣe pàtàkì púpọ̀ púpọ̀ fún ìtẹ̀síwájú ìdájọ́ òdodo. Ọba aládé náà wá sọ di mímọ̀ pé àwọn fẹ́ jẹ́ kí àwọn ará ìlú mọ̀ wípé ọwọ́ ti ba àwọn ará bí yìí, àwọn sì ní wọ́n ṣe ikú pa àwọn ènìyàn mẹ́rin kan ní ìlú Ìdó Ayégúnlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìkọlù náà ló wáyé ní ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2025, níbi tí ènìyàn mẹ́rin ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra láti ọwọ́ àwọn ará bí yìí. Ọba aládé yìí wá sọ di mímọ̀ sí iwájú wípé di àkókò yìí ìlú náà kò tí ì rọgbọ, àti pé ìbẹ̀rùbojo làwọn èèyàn kan sì fi ń gbé láàrin ìlú. Ọba aládé náà wá sọ di mímọ̀ sí iwájú wípé kì í ṣe wípé àwọn fẹ́ gbẹ̀san o, ṣùgbọ́n ìdájọ́ òdodo ni àwọn pè fún lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àjọ elétò ààbò àti ìjọba wípé kí wọ́n gbìyànjú láti ṣe nǹkan tí yóò mú kí àlàáfíà wà ní ìkàlẹ̀ ní àárín ìlú. Ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ajínigbé agbébọnrìn tí wọ́n jí ènìyàn méjì gbé tí orúkọ wọn ń jẹ́ Táyéṣe Adéyẹyè àti Sunday Adéwùnmí ní agbègbè kan tí wọ́n pè ní Ọ̀rá Ìgbómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń béèrè fún 100 mílíọ̀nù náírà láti yọ̀ǹda àwọn ẹni méjì yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn afurasí ajínigbé agbébọnrin yìí ni wọ́n ti kàn sí àwọn mọ̀lẹ́bí àwọn ẹni yìí, tí wọ́n sì sọ dímọ̀ wípé 100 mílíọ̀nù náírà ni àwọn fẹ́ láti tú àwọn ẹni wọ̀nyí sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé sí iwájú wípé pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n jí gbé ni wọ́n fi kàn sí àwọn mọ̀lẹ́bí wọn, tí wọ́n sì fi tó wọn létí wípé mílíọ̀nù 100 náírà ni àwọn fẹ́ gbà láti tú àwọn ará bí yìí sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ ṣáájú wípé ọjọ́ 1 oṣù kejì ọdún tí a wà yìí ni wọ́n palẹ̀mọ́ àwọn ará bí yìí ní agbègbè wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló ti ń jẹ́ ohun tó ń kọ àwọn lóminú púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ni wọ́n ní ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ́lábí, ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbìyànjú sì ń lọ́wọ́ láti rí i pé wọ́n dóòlà àwọn ará bí yìí láyọ̀ àti àlàáfíà. Bákan náà ni alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá Ibrahim Galton ti pa á láṣẹ wípé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n lọ ṣe ìrónilágbára fún àwọn agbègbè èyí tí ó kàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Stanley Nwabali, ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ilẹ̀ adúláwọ̀, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Tanzania torúkọ wọn jẹ́ Simba SC àti ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Morocco, Raja Casablanca. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé wọ́n ti ń ṣe àmójútó aṣọ́lé yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti dé sí etí ìgbọ́ àwọn wípé Stanley Nwabali ló ti fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United sílẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bó ṣe Fi igi gún àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé Stanley Nwabali ni kò tí ì ní inú ikọ̀ agbábọ́ọ̀lù kan èyí tí ó ń lọ. Stanley Nwabali, ẹni tí wọ́n sọ di mímọ̀ pé ó rí ògo rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United, bẹ́ẹ̀ náà ni ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje AFCON tí ó ṣẹ̀tẹnubọ̀ epo. Ìgbàgbọ́ wà pé Stanley Nwabali ni yóò máa kéde ikọ̀ agbábọ́ọ̀lù tí yóò máa darapọ̀ mọ́ ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ire o, ire kàbìtì. Wọ́n ní bí second.